Ẹ jẹ́ kí n máa kí gbogbo wa níbikíbi tá a bá ti láǹfààní àti máa wò mí. Ẹ yóò sọ pé bo ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko tún wà yìí. Iṣẹ́ lọ́sọ ọmọ nù bí òkò. Mi ò láǹfààní àti sínlé níbi tó ti yẹ kí n ṣe program gangan. Nínú studio ló yẹ kẹ́ ti rí mi. Ṣùgbọ́n èbó lọ́sàáyé dẹ̀rọ̀ ńlọ jẹ́ kí gbogbo nǹkan rọrùn fún wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ lórí Lánrewájú Omiyinka ni Bàbá Ìjẹ̀ṣà tí gbogbo wa mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Gbogbo wa la mọ̀ wípé wọ́n gbé lọ sí ilé ẹjọ́ lánàá. Gẹ́gẹ́ mo ti máa ń sọ pé kékeré mo fi bá lágbájá tán, kò sí fọ̀bẹ bùdànù, and blood is always thicker than water. Tẹ́ ẹ bá gbàgbé, gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ sí Bàbá Ìjẹ̀ṣà. A mọ̀ nǹkan tó gbé débi tó wà ní Pàǹtí. Ẹ̀sùn tí wọ́n fi kàn ní wípé ó fipá bá ọmọ ọdún 8 lò pọ̀. Ó tún wá ń gbìyànjú àti ṣe nígbà tọmọ yìí pọ̀ ọmọ ọdún 14. Òótọ́ ni Princess jáde síta. Bákan náà lóríṣiríṣi àwọn abiyamọ gbarata. Kò sẹ́ni tá a fẹ́rù kan tí ò ní bọ́mọ jẹ́. Kò sẹ́ni tó máa gbọ́rò ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ò ní káyà sókè, tí ò ní sọ wípé dandan ni kí ìdájọ́ òdodo wáyé. Ṣùgbọ́n tí n bá sọ fún wípé àjọgbẹ́jọ́ ẹnìkan asọ̀pánù ni, òdìkejì ẹjọ́ ó ń bọ̀ lọ́nà. Tí n bá sọ fún wípé irọ́ ni pé Bàbá Ìjẹ̀ṣà fipá bá ọmọ yẹn lò pọ̀ nígbà tó wà lọ́dún 8, tí n bá sọ fún yín pé set up ni, àtèmi àtẹ̀yìn jọ mọ̀ tẹ́lẹ̀ pé set up ni. Ṣùgbọ́n bí Bàbá Ìjẹ̀ṣà ṣe kó sí pàkúté lèmi àtẹ̀yìn ò mọ̀. Ó yà wá lẹ́nu pé bó ló ṣe rí bẹ́ẹ̀. Fídíò tí wọ́n fi hàn wá, wọ́n doctor ẹ̀ ni. Lábẹ́ bí tí wù kó rí, bó ti wù kí wọ́n doctor ẹ̀ tó, òye òye wa tó padà ṣẹlẹ̀ lẹ́yìn kámẹ́rà. Eléyìí ni Bàbá Ìjẹ̀ṣà gbé dé police station. Láti bẹ̀ ló ti dé Pàǹtí. Láti bẹ̀ ni wọ́n ti sọ wípé ó máa lọ sí ilé ẹjọ́. Àná ló farahàn nílé ẹjọ́. Ohun tí àwa ń gbìyànjú àti ṣe ni wípé ó yẹ kí ilé ẹjọ́ fún Bàbá Ìjẹ̀ṣà ní bail. Ìdí ni pé àwọn ọlọ́pàá ti fàfọ̀ mọ́. Kí n kọ́kọ́ kí àwọn ọlọ́pàá, kí n yìn wọ́n, kí n dẹ̀ lù wọ́n lọ́gọ ẹnu, because ọ̀nà tá a bèlè pé wọ́n fi ń ṣiṣẹ́ kọ́ ni wọ́n fi ń ṣiṣẹ́. Táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn dójú àmì, wọ́n máa ń ṣe, especially àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ̀kọ́ tí wọ́n ní, ìmọ̀ tí wọ́n mọ̀, ìrírí tí wọ́n ní, òun ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn. Àwọn ọlọ́pàá ti jẹ́ kó yé wa sẹ́yìn wípé ẹjọ́ méjì, case méjì ló wà níwájú àwọn, àbí ẹ̀sùn méjì ló wà níwájú àwọn. Àkọ́kọ́ ni ẹ̀sùn ìfipábánilòpọ̀. Ìkejì ni harassment, sexual harassment. Àwọn ọlọ́pàá wá ní látàrí fídíò táwọn rí ìyẹn tí CCTV camera, pé ẹ̀sùn táwọn lè fẹsẹ̀ múlẹ̀ lélẹ́yìí táwọn rí, sexual harassment. Ẹ̀sùn kejì tí wọ́n ló fipá bá ọmọ ọdún 7 lò pọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá pọ̀ ọmọ ọdún 14 nísìnyí, ìyẹn ti ṣẹlẹ̀, wọ́n lọ ìyẹn ti ṣẹlẹ̀ lọ́dún 7 sẹ́yìn. Àwọn ọlọ́pàá làwọn ò lè fìdí ìyẹn múlẹ̀ àyàfi tí wọ́n bá lè ṣe àwọn àyẹ̀wò kan lélẹ̀ tí Princess ò fẹ́ jẹ́ kó wáyé. Wọ́n ní kó mọ́mọ yẹn wá fáyẹ̀wò, Princess ò fọmọ yìí lẹ̀. Ohun tó ṣàn sọ ni wípé òun fẹ́ rán Bàbá Ìjẹ̀ṣà lájò àlọ́ọ̀dẹ́, that is, lọ́kàn ẹ̀ ó fẹ́ kí wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n gbére tàbí kí wọ́n dájọ́ ọkú fún un. Now, magistrate court ni wọ́n gbé Bàbá Ìjẹ̀ṣà lọ. Magistrate náà ló yẹ kó fún ní bail, torí wípé offence yẹ ò kì í ṣe capital offence. Ká ní ó rape ọmọ yẹn, capital offence ni, but sexual harassment kò ń ṣe capital offence, ó dẹ̀ wà bailable. Ìdí ni pé pẹ̀lú àkíyèsí táwọn ọlọ́pàá ṣe, wọ́n jẹ́ kó yé wa wípé ọmọdébìnrin yìí gangan ló lọ tilẹ̀kùn fúnra ẹ̀, kì í ṣe pé Bàbá Ìjẹ̀ṣà ló fagídí mú. Nǹkan tó wáyé láàrin wọn, àjọsọyé pọ̀ ni, torí pé fúnra ọmọdébìnrin yìí ló súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà.
Kó tó di pé wọ́n ń wọ́ra wọn mọ́ra. Mo láǹfààní àti sọ fún yín lálẹ́ yìí, ẹ mọ̀ mí, Àjàó Àrò Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, wípé ohun tí n bá sọ òótọ́ ni. Mo ti sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà sẹ́yìn. Kí ló fà á tó jẹ́ kó pẹ́ mi díẹ̀ kí n tó sọ n tó wà nídìí ẹ̀ gan? Òní wípé mò ń dúró kí n gbọ́rọ̀ lẹ́nu Bàbá Ìjẹ̀ṣà fún rẹ̀. Ṣé hàn pé Yorùbá ní ẹnu níkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Wọ́n ní wọ́n pé ọ̀rọ̀ àhesọ kò ní dùn sọ, kò ní ṣeé gbè níjà. Mo farabalẹ̀ títí láti láǹfààní àti bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ fúnra lára ẹ̀. Lóòótọ́ òní wípé oríṣiríṣi ọ̀nà ni àwọn tí wọ́n ń bá Bàbá Ìjẹ̀ṣà ṣẹjọ́ ni wọ́n ń gbà láti dínà ká má láǹfààní àti súnmọ́. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bẹ́ẹ̀ bá wà ní police station, àwọn èèyàn láǹfààní àti wá yẹ̀ wò. Kò bá jẹ́ lọ́gbà ẹ̀wọ̀n, àwọn èèyàn láǹfààní láti wá yẹ̀ wò, including agbẹjọ́rò ẹ̀. Wọ́n láǹfààní láti wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ìdí ni pé tí wọ́n bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ mọ ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti gbèjà ẹ̀ tàbí láti sọ̀rọ̀ in his defence? Tẹ́ bá wo dáadáa, ẹ máa rí i pé bí agbẹjọ́rò bíi méjì ló ti farahàn Bàbá Ìjẹ̀ṣà. Agbẹjọ́rò Ògúnlànà, ìgbà tó tiẹ̀ jáde níjọ́ yẹn, èrò ọkàn tèmi ni wípé wọ́n ti fẹ́ fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Èrò tèmi ni pé wọ́n ti fẹ́ fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Agbẹjọ́rò tí wọ́n lọ sójú Bàbá Ìjẹ̀ṣà báyìí, ṣe mọ̀ wípé ẹni tó wà látìmọ́lé kò lè mọ ẹni tó ń bèèlè òun lélò, tó túmọ̀ sí wípé ọlọ́mọ jẹ́ ká jẹ oúnjẹ ọ̀tá ẹni. N ò lè jẹ́ oúnjẹ ọ̀tá mi. Ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n kọ̀ ọ̀rọ̀ òmùgọ̀ ni. Tọ́wọ́ ibi bá bà ọ́, tọ́rẹ̀ rẹ̀ ọ̀ ló ń jẹ́ ńlé, tìdùnnú tìdùnnú lèyìn ò fi jẹ́ oúnjẹ ọ̀tá ẹ̀. Ohun tó hàn tó sì dájú ni wípé ejò ti lọ́wọ́ nú pẹ̀lú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ó ti ń kò lẹ́sùn tí Princess fi kan Bàbá Ìjẹ̀ṣà, ó ti ń lọ́wọ́ agbára nínú látàrí àwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Èmi Àkàndá máa sọ wúlẹ̀wúlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan, exactly bó ṣe wáyé, ṣùgbọ́n kì í ṣe lénìí. Ohun tí mo fẹ́ sọ lónìí ni wípé a nílò ìrànlọ́wọ́ fún Bàbá Ìjẹ̀ṣà láti gba agbẹjọ́rò, àwọn human rights lawyer, àwọn agbẹjọ́rò tí wọ́n ti gbẹnusọ fún wọn tẹ́lẹ̀. Akọni ni wọ́n o, wọ́n gbìyànjú o, ṣùgbọ́n if care is not taken, èròǹgbà àwọn tí ń bá Bàbá Ìjẹ̀ṣà fà ni wípé kí Bàbá Ìjẹ̀ṣà ó jẹrà síbi tó wà. Lórí kíni? Lórí àdúrún mọ́. Lórí kíni? Lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Lórí kíni? Lórí àfẹ́ni àfẹ́ni. Ṣe ọ̀pá àwọn èèyàn kan sọ sẹ́yìn wípé ọ̀rọ̀ fífẹ́ wà láàrin wọn? Tẹ́ ẹ bá rántí dáadáa, lọ́jọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà, ohun tí mo sọ ni wípé tí kì í bá ṣe wípé ejò lọ́wọ́ nú, Princess ò ní treat Bàbá Ìjẹ̀ṣà bó ṣe treat ẹ̀ yìí, as close as they claim to be. Princess jẹ́ kó yé wa immediately pé ilé ń dàbí ilé kejì fún Bàbá Ìjẹ̀ṣà, lélẹ̀ tó túmọ̀ sí wípé wọ́n sún mọ́ra wọn pẹ́kípẹ́kí. Ká wá sọ wípé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òye yé mi wípé ọ̀nà wà láti yanjú ẹ̀ fúnra wọn tí ò ní sí kọ́nu ńkọ́họ́ ń bẹ̀. Òye yé mi pé ọ̀nà wà láti yanjú ẹ̀ fúnra wọn nítùbí nùbí tí ò ní déta débi tó ti déta yìí. Ṣùgbọ́n torí ìwà ń wára àti torí ọ̀rọ̀ tí Princess sọ àtàwọn elégbèròrò ẹ̀, á ti gbà wípé gbogbo nǹkan tí wọ́n sọ òótọ́ ni. Princess jẹ́ kó yé wa wípé òun lòún rán Bàbá Ìjẹ̀ṣà níléèwé. Ọ̀pọ̀ ìbéèrè ń bẹ tí màá béèrè lọ́wọ́ Princess, kò sóòótọ́ nínú ẹ̀, because United Kingdom ní Princess wà tó fi kí Bàbá Ìjẹ̀ṣà kú oríire ńgbà tó gbọ́ pé padà síléèwé. Bó ṣe kí Bàbá Ìjẹ̀ṣà, Òun náà ni olóyè Gani Adams náà pè tó congratulate ẹ̀ wípé next nice step ni Bàbá Ìjẹ̀ṣà gbé. Gbogbo àṣírí tó wà nídìí ẹ̀ pátápátá lèmi Àkàndá máa tú. Ṣùgbọ́n ohun tá a fẹ́ báyìí ni wípé a nílò ìrànlọ́wọ́ fún Bàbá Ìjẹ̀ṣà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá fẹ́ máa jáde láti béèrè ìrànlọ́wọ́ fún un. Ẹ̀bẹ̀ tẹ́mi ń bẹ̀ ni wípé ìrànlọ́wọ́ yòówù ká fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìrànlọ́wọ́ yòówù ká fẹ́ ṣe gẹ́gẹ́ bí olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà, torí pé ìjà ló dé lórí dòwe. Mo mọ̀ pé púpọ̀ lára wa òun náà ni Bàbá Ìjẹ̀ṣà ti mú bànújẹ́ kúrò nínú ayé wọn nípa iṣẹ́ tó ń ṣe, òṣèré orí ìtàgé, aláwàdà, adẹ́rìn-pòṣónú. Mo mọ̀ pé púpọ̀ nínú wa ńlá ti wo eré ẹ̀ tá a ti rẹ́rìn-ín tínú wa ti dùn. Ó tún gbókan ọ̀rẹ́ lélẹ́yìí, ẹ̀já gbà pé gbogbo wa níjọ ń pa. Àti pàápàá ọ̀sẹ̀ sórí lónìí, ó lè ṣẹ̀ sí tan tàbá pa lọ́la. Bákan náà, kò sí ẹni ká tiẹ̀ sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ gan, kò sí ẹ̀dá náà tó wálé ayé tí ò lè ṣẹ̀ tàbí tí ò lè ṣàṣìṣe. Ọlọ́run ṣẹ̀dá àforíjìn ká lè bá a ṣẹ̀, ká lè bá a ṣàṣìṣe, ká lè bá a tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kó lè bá àforíjìn wa ni. À ń bọ̀sibọ́sì Bàbá Ìjẹ̀ṣà ò ṣẹ̀ ilé yìí. Ẹni tó ṣẹlẹ̀ pátápátá lèmi Àkàndá ó sọ. So àwọn èèyàn kọ̀ọ̀kan fẹ́ máa jáde láti béèrè ìrànlọ́wọ́ fún Bàbá Ìjẹ̀ṣà. Oríṣiríṣi account number ni wọ́n wá ń fi síta. Ibi tí wọ́n fẹ́ kówó ọ̀hún sí tí wọ́n bá gbà á àmọ́. Ìdí eléyìí ló jẹ́ kí èmi Àkàndá ó tètè sáré jáde wípé ẹ má fowó sínú àkáǹtì ẹnìkankan yàtọ̀ sí àkáǹtì Bàbá Ìjẹ̀ṣà gangan tí mo fi síta yìí. Àwọn èèyàn kan sọ pé torí kí àwọn ó lè bá àbí torí kí àwọn ọlọ́pàá ó mọ̀ bá mọ iye tó wọlé síbẹ̀, kò sí nǹkan kan tó kan àwọn ọlọ́pàá níbẹ̀. Ìdí ni pé àwọn ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́ yìí, àwọn ọlọ́pàá tó wà ní charge case, olóòótọ́ àtọmọlúàbí ni gbogbo wọn. Wọn ò fẹjọ́ ṣègbè o, wọ́n ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe ni. Ìdí nìyẹn tí mo fi kọ́kọ́ kí wọn. Àwọn ọlọ́pàá ò wá ní fẹ́ràn èèyàn títí tí kí wọ́n lọ bá gba lọ́ọ̀yà o. Ọlọ́pàá ò ní nífẹ̀ẹ́ èèyàn títí kí wọ́n bá a sánà tó fi máa kú níbi tó wà, torí pé ọwọ́ àwọn ọlọ́pàá ti kúrò ńbẹ̀, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ìjọba, ilé ẹjọ́ ni wọ́n jọ lẹ́jọ́. So account number tẹ́ lè fowó sí láti kún Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́, ìrànlọ́wọ́ là ń fẹ́ látọ̀dọ̀ yín. Ó jẹ́ ti Bàbá Ìjẹ̀ṣà gangan. Táwọn èèyàn kan bá sọ pé torí pé ó wà níbi tó wà, owó yẹn ò lè wúlò fún, irọ́ ni. Ìdí ni pé oore ọ̀fẹ́ wà tí èèyàn bá wà látìmọ́lé kí àwọn tó bá nílò owó nínú àkáǹtì ẹ̀ kan lóore ọ̀fẹ́ àti gbowó jáde ńbẹ̀, especially bíi lọ́ọ̀yà. So account number Bàbá Ìjẹ̀ṣà lélẹ́yìí, Zenith Bank ni. Orúkọ tó wà ńbẹ̀, Ọlánrewájú Omiyinka. Account number yẹn ni 1004172971. Zenith Bank ni. Orúkọ tó wà ńbẹ̀, Ọlánrewájú Omiyinka. Account number 1004172971. Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì rẹ̀. Tí Bàbá Ìjẹ̀ṣà bá kú síbi tó wà, kò sí nǹkan tá a jọ fẹ́ gbà ń bẹ̀. Tí wọ́n bá fi sẹ́wọ̀n gbére, kò sáǹfààní tá a jọ fẹ́ jẹ ń bẹ̀. Ìdí ni pé gbogbo àwọn tó ń pariwo kán ran lẹ́wọ̀n gbére ni, kán ṣe léè ni, ó yẹ kán dájọ́ kú fún ni. Látìgbà tí ẹnìkan kò ti sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà mọ́, ṣebí kálukú ń ṣe tiẹ̀ lọ, kálukú ń bálé ayé ẹ̀ lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé tó bá kú náà, ìbànújẹ́ nìkan ò tún lù, ṣùgbọ́n kí la fẹ́ gbà ń bẹ̀? Tá a bá bínú síra wa, ẹ jẹ́ kínú wa ó yọ síra wa.
Ṣe bí Yorùbá lọ sọ pé tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àfi tòsì fámọ́ra. Lórí ẹjọ́ apá kan tá a jọ gbọ́, bẹ́ẹ̀ ṣe react sí lèmi náà ṣe react sí, bẹ́ẹ̀ ṣe lọ́jẹ̀bi lèmi náà ṣe lọ́jẹ̀bi. Ṣùgbọ́n tí mo dúró léǹgbà náà ni wípé tá a bá ń jà bíi ti kákúkọ́. Ṣùgbọ́n báyìí mo rí di òkodoro ọ̀rọ̀, mo láǹfààní àti sọ pé mo rí di òkodoro ọ̀rọ̀, torí ẹni tí ò bá rí di ogun kì í jagun. Ṣùgbọ́n lálẹ́ yìí mi ò tí ì fẹ́ sọ̀rọ̀. Ohun tí mo bá wá lálẹ́ yìí ni wípé látàrí àwọn èèyàn tí wọ́n ń jáde, mi ò bú wọn o, mi ò rubbish wọn o. Èmi nígbàgbọ́ wípé ìfẹ́ Bàbá Ìjẹ̀ṣà náà ni wọ́n ní, ṣùgbọ́n kí wọ́n ràn wá lọ́wọ́. Account number tí mo fi síta yìí, òun nìkan òun náà ni kí wọ́n bá wa fi síta, òun nìkan náà ni kí wọ́n bá wa polongo fáwọn olólùfẹ́ wọn àtàwọn èèyàn wọn. Bákan náà, kí n fàkókò yìí kí my very good brother Yomi Fábíyì, ọ̀kan nínú òṣèré tó dúró gbẹngbẹng ti Bàbá Ìjẹ̀ṣà. Ò ní fẹ́rù ẹ sílẹ̀ sọtẹlòmíì, ò ní fatẹni ẹlẹ́ni, ò ní rútẹni ẹlẹ́ni lérí kò fàṣẹ lọ́wọ́ lágbára Ọlọ́run. Gbogbo bí táwọn èso tó tarí ẹ jáde bá ti ń dé, wọn máa máa rá láàánú ni. Yomi Fábíyì nìkan lẹ́ni tó dúró ti Bàbá Ìjẹ̀ṣà pé níkú níyè, kódà kó jẹ́ pé nìyí jẹ̀bi, a gbọ́dọ̀ sọ pé kó kú. Mo sì mọ̀ pé lẹ́yìn ijó àánú ni gbogbo ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti mọ̀ wò mí jákèjádò àgbáńlá ayé. Lọ́nà kan àbí kejì, Bàbá Ìjẹ̀ṣà ti dùn wá nórí látìgbà tó ti ń ṣeré orí ìtàgé bọ̀. Àwọn nǹkan tó rọ̀ mọ́rọ̀ yìí pọ̀, ṣùgbọ́n wọn bá kékeré ni mo láǹfààní àti sọ lálẹ́ yìí. Láìpẹ́ ẹ máa gbọ́ gbogbo bí gbogbo nǹkan ṣe lọ láìpẹ́ jọjọ. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Fẹ́yìn tí ẹ láǹfààní àti kọ account number yẹn, ẹ jẹ́ kí n fún yín lẹ́ẹ̀kan sí i. Orúkọ tó wà ń bẹ̀, Ọlánrewájú Omiyinka. Account, Zenith Bank, 1004172977, no, 71, 1004172971. Àpò ìyẹ̀fun yìí ò ní ṣòfò. Bákan náà ní kólòbó òróró yìí ò ní gbẹ. Ẹ̀ ní nàkan tán kẹ́ tó rí kan lágbára Ọlọ́run. Àní dáwó fún yín, ẹ̀ ní wà nípò ìnira, ẹ̀ ní ṣaláìní, ẹ̀ ní rógun ẹ̀wọ̀n, ẹ̀ ní rógun ẹjọ́. Ṣe mọ̀ wípé kòkòrò jóbijóbi ilé ẹjọ́ ẹjọ́ ní jẹ́ bẹ́ẹ̀ ni Yorùbá fi pé àkùkọ bàbá mi kan láéláé, àkùkọ bàbá mi kan láéláé, owó ní jẹ kì í jàgbàdo. Ilé ẹjọ́ ni wọ́n ń sọ nípa rẹ̀. Ọlọ́run ní járẹ́jọ́ àtẹ̀bí àtàrí. God bless you all. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò náà ló kọ́ mi, Àjàó Àró Àwíkòǹkò asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ mọ́ bínú ibi tá a ti láǹfààní àti bára wa sọ̀rọ̀ lélẹ́yìí. Mo máa ń sọ fún sẹ́yìn sẹ́yìn pé òṣèré orí ìtàgé lèmi náà, mo sì ní àwọn oríṣiríṣi sinimá tí mo fẹ́ yà. Location eré ni mo wà, ṣùgbọ́n mo ń láti sọ̀rọ̀ yìí ló jẹ́ kí n sọ. Ẹ rí i pé ẹ̀gbọ́n mi láti ibi ìjọ́ mélòó kan, ẹ rí i pé ẹ rí mi wò láti ibi ìjọ́ mélòó kan. Èèyàn ní ṣòwò méjì kẹrán mọ́jẹ̀ kan, a gbọ́dọ̀ jẹ́ kíkan pàkan lára ní tó ṣẹlẹ̀ nìyẹn. God bless you all. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀. Ó dàárọ̀ o, òun rí lásùn o.